Pẹ̀lú ọmọ akẹ́kọ̀ọ́ iléèwé Ìkọ́làbà High Grammar School, kí lorúkọ rẹ̀?
Ọláníyàn Bólú.
Ọláníyàn Bólú. Aṣọ tó wọ̀ yìí, ìgbà tí wọ́n ní kẹ́kẹ́ wọ̀ wá sí iléèwé lénìí, bó o ní o ṣe bó o ló ṣe ṣe nígbà tí wọ́n sọ pé ẹ mọ̀ pé aṣọ iléèwé lẹ máa ń wọ̀ wá, wọ́n á ní pé kẹ́ ẹ wọ aṣọ ìbílẹ̀ wá, bó o ló ṣe ṣe?
Inú mi dùn.
Inú ẹ dùn pé
ká wọ aṣọ àṣà wa wá. Ẹ ǹlẹ́ o, Ìkọ́lábà máa fẹ́ sọ̀rọ̀, ọmọ ọ̀sìn ọ̀làgbérédé, Ìkọ́lábà máa fẹ́ kọrin. Ìbà kọ́dá tó kọ́dá tiẹ̀ sílé ayé o, ìbà àṣẹ̀dá tó kọ́dá tiẹ̀ sílẹ̀ pẹ̀pẹ̀, àjàgùnlà níwájú Ẹlẹ́dùmarè ọba, pẹ̀lú òkèlègbè yẹ̀mí àdáró palẹ̀ bí aṣọ, ṣáájú wọn ò ṣáájú o, gbẹ̀yìn wọn ò gbẹ̀yìn o, bọ̀mọdé méjì bá ń tayò wọn a sì dáyò para wọn, àtijọ́ rọ́gbẹ́ kóhùn wọn lè gbó o, àtijọ́ gẹ̀dẹ̀ kóhùn wọn lè rẹ̀ dodo, àtijọ́ kúdùrú kó lóhùn kẹ̀rírí kẹ̀rírí kẹ̀rírí. Ìbà o, ìbà o, àwa ti júbà káwa tó ṣeré. Ìbà o, ìbà o, àwa ti júbà káwa tó ṣeré. Ìbà o, ìbà o, àwa ti júbà káwa tó ṣeré.
Orúkọ mi ni Olúdìkẹ́ Aya Badmus.
Kí àṣà day tí wọ́n ń ṣe lénìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bó o lẹ ṣe rí sí àti pé ojú wo lẹ fi wò ó?
Ah, ó jẹun tó dáa gan-an, ó jẹun tó dáa torí pé olórin kan kọ́ ó ní ọ̀làjú dé la wá gbàgbé àṣà ìdílé wa. Àwọn èèyàn ti fẹ́ gbàgbé àṣà wa, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ọlọ́lá jùlọ Abíọ́lá Ajímọ̀bí tí wọ́n tún gbé àṣà yìí lárugẹ, tí wọ́n tún gbé dìde ká lè bá máa rántí, káwọn ọmọ wa má bàa gbàgbé àṣà, káṣà má bàa kú pátápátá.
A kí gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń wò wá nínú ilé ìwé Ìkọ́làbà Grammar School ní ti ọjọ́ tí òní. Orúkọ tèmi ni arábìnrin Adéníyì CB.
Àṣà tí wọ́n ń ṣe lénìí, òkèlè yìí náà lè rí sọ sí i.
Ó jẹ́ ohun tó dára, ó wú wa lórí púpọ̀ púpọ̀ pé àwa náà àti ẹ̀ àjọra wa, torí pé àṣà aláṣà là ń gbé lárugẹ ní gbogbo ìgbà. Tá a bá ń bọ̀ níléèwé, wọn á ní ká lọ wọṣọ àwọn òyìnbó, ká káṣà àwọn òyìnbó. Inú wa dùn gẹ́gẹ́ bí olùkọ́ pé ká tiẹ̀ déédéé yọ sí wa lójijì pé ká náà tiẹ̀ ká dàbí ara wa. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀, inú wa sì máa dùn sí tí ìjọba wa bá lè tẹ̀síwájú láti máa gbérú àṣà báyìí lárugẹ. Nípa bẹ́ẹ̀, á jẹ́ kí àwọn ọmọ wa mọ̀ wípé àwa náà á dá wà, á lè dá dúró láì fara ti ẹnikẹ́ni.
Màá tún wá rọ àwọn òbí tó jẹ́ pé àṣà tòkèrè nìkan náà fi ń kọ́ àwọn ọmọ wọn, kán padà sílé, kán kọ́ àwọn ọmọ láṣà ìbílẹ̀ àwọn bàbá wọn, torí pé ohun táwọn bàbá wọn gbélé wọn lọ́wọ́ nìyẹn, wọn ò sì gbọ́dọ̀ kùnà nínú ẹ̀. Àwọn òbí tó jẹ́ wípé àṣà tòkè yẹn ló jọ wọ́n lójú ju tilẹ̀ bàbá wọn lọ, màá rọ̀ wọ́n pé kán padà láti wá gba ti ilẹ̀ bàbá wọn.
Nípa káwọ́ aṣọ kádùn ún wò. Nípa kákíní pẹ̀lú tẹríba. Àwa la làṣà. Àwa ni àwa la làṣà. Àwa ni àwa la làṣà. Àwa ni o.
Ẹni tí ò bá pọ́n àṣà lé, ó fẹ́ gbàgbé, ó ti gbàgbé lé nìyẹn, torí pé èèyàn ò gbọ́dọ̀ gbàgbé ìṣẹ̀ṣe. Ibi tí wọ́n ní Yorùbá ní ẹni tó bá gbàgbé orísun ẹ̀, wọ́n ló máa gbẹni.
Tí wọ́n bá bi ọ́ léèrè pé àwọn ìlú kọ̀ọ̀kan ó ní ní tá a mọ̀ wọ́n mọ̀ yàtọ̀ sáṣà wọn. Ọ pé máṣùmọ́tò ń tèkó, ìjà àgbòrò làrùn Ìbàdàn, ilé ẹjọ́ lọ́bàárà Ọ̀yọ́ jẹ́, òwò yá mi ní ìṣèjọba mọ́ní ògbélé ọkọ gbòdò orí ẹ̀wọ́ ara ntì kiri ajíṣe bí ara mọ́kàntì wò òní á lọ Sókótó, ọ̀la á lọ Sàfàrà, kèé jẹ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ògbélé kádùn ọ̀rọ̀ kù bá bí Ìjẹ̀ṣà tó dárò pọ̀ sí ń bọ́ ló fi gbogbo èyí sí.
Ọdẹ gbénáwó, ẹ wá wòran mi, ẹ gbàtùpà wá, ẹ wá wojú mi wò, ẹ wá wòran èmi dúdú bí ewúrẹ́ ọmọlé àgbójó kòrò ní mòrìn níyì ọkọ̀ àmọ́ pé àṣebí wọn bá ń ṣènáwó lágbóolé, àmọ́ kágun sẹ́nìkan jẹ́ nìkan lọ.
Wa kọlọmọjà àsúra wa àgúnmu àsìkò sálátọ̀ sí kọlọmọjà àsúra wa ilé ìjọsìn èso nígbàgbọ́.
Kọlọ́mọjà àsúrà wa, irun àsìkò èṣù múmi ní kọlọ́mọjà àsúrà wa.
Tá a bá ti sọ àṣà wa nù, kò sí nǹkan kan míì mọ́, a ti sọra wa nù.
A jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tí wọ́n fún wa láàyè láti ṣerú nǹkan báyìí. Táwọn náà àti lọlé wọn láàárọ̀, àtijọ́ jó, àtijọ́ sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn tó ń gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwa náà tá a tún jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan.